Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣe rí, mo kàn fẹ́ sáré ṣe fídíò kékeré kan pàápàá lórí idiot tó pe rẹ̀ ní Mọ̀rúfù Arósópù, àbí kí ló pe rẹ̀? Bọ̀bọ́ yìí ò ní làákàyè rárá. Ó ṣe àwọn fídíò kan lọ, bó tẹ̀ pé mo ti sọ pé àní máa fún lésì, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá ń rí, àfi ká tètè máa sọ, kọ́wọn èèyàn má máa rò pé àbí ìmọ̀ọ́mù ni. Irọ́, irọ́, irọ́. Àkọ́kọ́, ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tolat Yunus Ayélára Second Shehu. Àkọ́kọ́, wọ́n ń ṣe òpònú èèyàn o, wọn ọ̀dẹ̀ ń ṣe ẹni tí ń rí èèyàn fín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ìmọ̀ọ́mù rọ́bà fín o, ìmọ̀ọ́mù rọ́bà fín, ṣé bí lára àwọn fídíò tí ìmọ̀ọ́mù ti ṣe rèé?
Kó wá dé, kó wá sọ pé Ghandi, ah! Try ẹ̀ wò. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń bú mi tí mi kì í sọ̀rọ̀ yẹn? Kẹ́nìkan nù yín gbìyànjú ẹ̀ wò ńjọ́ kan kò bú kábíyèsí, màá ṣe wútúbẹ̀ yọ̀ kan lórí ìwọ nìkan, ọ̀ parẹ́ ni. Ẹ o bẹ́ẹ̀ ń bá lè gbìjà ara mi, mo lè gbìjà kábíyèsí.
Sáà náà ti rí fídíò yẹn. Ẹ jọ̀ọ́, ìfẹ́ wo ló tún fẹ́ tó eléyìí kó tó di gbẹ̀yìn olórí burúkú yìí dé, tẹ́ ẹ lọ kó bọ́wọ́ bọ́wọ́ bọ bàbá wa Ọba Ghandi lọ́wọ́, tẹ́ ẹ fi lọ ń parọ́ pé kì í ṣọmọlé, kì í ṣọmọlé lẹ̀ ń sọ tẹ́lẹ̀? Ní ìsìn ó rọ́bà fílẹ̀ dẹ̀ ń sọ. A sì sọ pé ẹ lọ múbi tí wọ́n ti rí ọba fín wá ká jọ sọ. Ẹ rí mú wá, ẹ kàn ń parọ́ lórí social media. Àwọn Kìrìsìtẹ́nì tó dẹ̀ ń follow yín náà, inú wọn sì ń dùn, but kò sí inú wọn máa dùn. Ẹ mọ rí sí ni wípé inú wọn ń dùn yín pé Islam ó ń pín sí méjì nílùú Ògbómọ̀ṣọ́. Torí ẹni tó bá ní làákàyè kò yẹ kó dunnú sí ohun tẹ́ ń ṣe, because gbogbo wa la jọ rí. Ó dà, kì í ṣọmọlé, ó jọmọlé. Ó dẹ̀ tún wá sọ̀rọ̀ kan, ó ní ta ló drag ọba lọ sí court?
Ta ló dá gbogbo wàhálà ilẹ̀? Tá ń drag ọba lọ kóòtù?
Bọ̀bọ́ yìí má máa ṣe bí ẹni tó daft. Kí ni ohun tó bí kóòtù? Á ní kó ṣàlàyé, ò sì ṣàlàyé. Ó dáa, nígbà tí gbogbo yín tẹ̀ ń dunnú wípé ẹ kóòtù on the level, ṣé ẹ rò wípé nítorí kan lè yọ̀ mọ́ọ̀mù ní ọ̀rọ̀ kóòtù ni, àbí ẹ̀ mọ̀ túmọ̀ tẹ̀ ń sọ ni? Tí kóòtù bá dájọ́, hàn dájọ́ pé kán yọ̀ mọ́ọ̀mù, ṣé ẹ̀ mọ̀ túmọ̀ tẹ̀ ń sọ ni? Kí ni ohun tó bí kóòtù gangan? Gbogbo èèyàn ló mọ̀. Ẹni kéèyàn step aside. Ó da bàbá wọn Ọba Ghandi fúnra ara wọn, kábíyèsí, nígbà táwọn ọmọ inú ilé wọn tí wọ́n ń drag wípé wọ́n ń ṣọmọlé o, ọmọlé ni wọ́n o, kí ló dé tí bàbá wa Ṣèyí Mákindé ò ṣe sọ pé káwọn náà step aside? Ẹ má máa jẹ́ àṣàbòsí náà, ẹ kàn fẹ́ gẹ́ ká máa sọ̀rọ̀ now. Idiot bọ̀bọ̀ Mọ̀rúfù yìí náà, torí gbogbo ẹ̀yin tẹ̀kọ̀ máa ń rí wa, ẹ̀ ní arọ́bàfín ni wá. Kí la fi rọ́bà fín gbogbo ẹ̀? Ṣàlàyé. Ẹ mú fídíò kan ṣo tá a fi rọ́bà fín wá, ẹ̀ lè sọ. So látara pé à ń tú àṣírí yẹn la fi rọ́bà fín, orí yín ti dàrú. Ẹ kàn fẹ́ ká máa fìbínú sọ̀rọ̀ sí yín ni. Àti gbogbo ẹ̀yin tẹ̀kọ̀ máa ń comment bí ẹni ayé ń ṣe. Ẹlòmíà ní bàbá òun fẹ́ ṣòfò, ẹlòmíà ní ọmọ òun fẹ́ ṣòfò. Ní tí màá pẹ́ daft. Fọ́tò bí tá a ti rí ọba fi ẹ̀ mú jáde, fídíò bí tí mọ́ọ̀mù ti bú bàbá ọba Ghandi ẹ̀ rí mú jáde náà. Rádaràdà lẹ́kọ̀ọ́ ń sọ, kì í ṣọmọlé, ó ti kúrò ní kì í ṣọmọlé nísìnyí, ó rọ́bà fi lókù náà. Idiot bọ̀bọ̀ yìí wá lọ gbé fọ́tò bàbá wa Igi Ogun, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Abdulhakeem Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, kábíyèsí o. Ó gbé bàbá wa Olúgbọ́n, ó gbé wọn síbẹ̀, àti fọ́tò bàbá wa Ìmọ̀ọ́mù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé rí ibi tí bàbá yìí wá daft sí? Ẹ tẹ̀já gbọ́n tó sọ.
Ọ̀rá ọ̀tẹ́ ọ̀rá ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Ẹ wo fọ́tò tí mo gbé sísàlẹ̀ yìí, ẹ rí ọba Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, fáwa tọ́líà ní orí àga tí wọ́n jọ tó wá pé àfáà ṣe báyìí pé sáwábì kan jòkó sí ara ẹ bí ìmáàmù. Allahu Akbar. Òdì ìmáàmù lóògùn mọ́sán náà nù àbí lọ́dọ̀ tí yín ẹni wọ́n ń fún láyé àga orí etí àga kó jòkó sí. Ṣe mọ̀ pé nǹkan ṣe yín báwọn ìmáàmù tiwa kọ̀hún ara ni wọ́n ní àwọn ọba kan wà á fi àárín pé jòkó sórí mọ́lẹ́jì wa torí pé àwa wọlọ́wọ́ wa. La ilaha illallah.
Ṣáà náà ti gbọ́ pé ó daft gan o. Ó ní ọba àti wọn máa gbèsè.
Àbíbù tó jókòó bí ọmọ ẹrú yìí ńkọ́? Bàbá yìí daft gan, ó daft gan. Ìmáàmù kọjá ẹni tẹ́ ẹ̀kọ́ rò pé ẹ̀kọ́ lè máa sọ̀rọ̀ sí nàá. Ó da, ó da. Àbíbù ẹ, ìjọ mélòó ni wọ́n ti pè sí wáàsí ìta gbangba? Ṣé bí mọ́mù ló tún lọ ṣe wáàsí ní ìlú Ọ̀yọ́? Annual state lecture, annual state lecture ni wọ́n pè ó. Ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n pè síbẹ̀.
That name that I should try to code mix or code switch or stick to Yoruba language. But those are some of the instructions that have been coming here. And I don't know what to do. Allah will guide us. Now, n tí wọ́n ní ká bára wa sọ lọ́dún nìyí. Inú mi wá dùn nígbà ní ká bára wa sọ yìí. Mo ti gbọ́ dáadáa lẹ́nu àfáà wa àgbà táwọn ṣe lánàá. Àfáà wa Ustaz ṣe Abdulhafiz Abidin ni àfáà wa. Wọ́n ṣe lábẹ́òkúta lánàá. Àwọn ọmọ wa wò láti Ògbómọ̀ṣọ́, mo ń wò ó, mo wò ó, mo wò ó tí mo fi délé. Ó ti wá jẹ́ kí sẹ́yìn rọrùn pọ̀. Ọlọ́run kọ́ ṣàbàmì san ilé sàn dáadáa. Sharia in a pluralistic society: prospects, challenges, and strategies for effective implementation. Ìyẹn ni wípé òfin ṣẹ̀ríà, bóò lá ṣe lò ó láwùjọ tí ò jọra wọn, láwùjọ táì ṣe lẹ́sìn kan náà, láwùjọ táì ṣe lédè kan náà, láwùjọ tí ṣe sí wọn ò jọra wọn gẹ́gẹ́ bá.
Wọ́n pe àbíbù yìí kó lè mọ̀ pé ẹni yìí jù yín lọ, ẹ kì í ṣe díẹ̀. Gbogbo ọ̀rọ̀ irọ́ tẹ fẹ́ máa pa lórí social media, ayé ti rí àti mọ̀ pé rọ́lẹ̀ ń pa, àbòsí lẹ̀ ń ṣe. Ọ̀rọ̀ bàbá yóò wá lè jọ mí lójú. Olórí ibú ara ẹ̀, ó pe rẹ̀ ní mùsùlùmí. Wèrè lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti sáré sáré, wọ́n pẹran títí, wọ́n pa gbogbo ẹ̀ títí, gbogbo wa kò ṣe wá ṣọ́ọ̀ṣì lọ́tún gbà lọ.
Àwọn àfáà yìí àti ìgbìmọ̀ wọn àti ọba Ghandi, agbára tí a kì í sí nídìí fi ọbẹ̀ rí kó gbé wọ̀ wọ́n àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára tí a kò sí nídìí, ẹ̀yin àfáà yìí àti ọba Ghandi, Ọlọ́run agbára ò ní sí nídìí, agbára yìí kò ní sí nípò padà, agbára yìí kò ní sí nípò padà, Ọlọ́run kò sí nípò ọ̀dọ̀ lọ́wọ́ agbára.
Gbogbo àwọn pásítọ̀ yìí tẹ́ ẹ lọ bá ń ṣọ́ọ̀ṣì náà, ẹ máa padà ṣẹlẹ́yà ni. Wàláhí tàláì súnmọ́ bíláì, torí àwọn ò ní ṣàbòsí. Gbogbo bẹ́ẹ̀ tí ń sáré kiri torí ọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́, wàláhí tàláì súnmọ́ bíláì, ẹ padà ṣẹlẹ́yà, ẹ padà ṣẹ̀sín tẹ́ ẹ bá kú sí. Torí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọn ò ronú kó bàjẹ́ fún yín. Àwa náà tá a sì sọ̀rọ̀ àronú kó bàjẹ́ fún yín, àmọ́ déédéé bẹ́ẹ̀ tí ń rò sí wa yóò máa jẹ́ tiyín àti tìran yín náà. Wèrè wèrè péré ẹ̀ láàfà ẹdúró náà, àwọn òun ló ń kírun lábẹ́ eléyìí. Wọ́n ní lákùn dínú kún wálé yẹ̀dì, kọ́ wọn ṣẹ̀sìn wọn, káwa ṣẹ̀sìn wa. Áá, ṣé ìṣẹ̀sìn tí wọ́n ní pé kẹ́ tún máa lọ ṣọ́ọ̀ṣì wọn? Wọ́n wá ṣe ní in Jesus name, amen. Ah, léwọ̀ àfà lórí olórí ibú àfà nìwọ̀ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Dr. Sharof, ṣáwọn tẹ́ ẹ ní ká tẹ̀lé rèé. Ah, astagfirullah azimuledi. Àwọn olórí iṣẹ́ rí Islam eléyìí náà sì gbẹ̀rẹ̀ láàfà ẹ gbọ́ lórí ibú ẹ̀dá rèé. Well, ìyẹn ò tí ẹ̀ kàn mí, ibi tó bá wọn ní kálukú ló lè gbà, ibi ẹlẹ́dẹ̀ ẹ̀ràn lọ ló gbà yẹn. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ṣé wá rí lára ohun tó tún sọ rèé?
Tẹ́ ẹ jólówó, tẹ́ ẹ ń fowó sún kóòtù, tẹ́ ẹ ń fowó sún síwájú ẹ̀yà.
Ẹ àwọn olówó tí wọ́n ń fowó sún ilé ẹjọ́, ó dá tọ́wọ́n adájọ́ bá gbọ́ ilé yìí sí, ṣé kò ní ṣẹ̀wọ̀n? Because wọ́n béèrè pé ṣádájọ́ ló gbowó ni àbí ilé ẹjọ́ ló gbowó tó fi ń sún ilé ẹjọ́? Àní ẹ̀ kàwé, ẹ̀ kàwé, ilé àkáyé yìí ti kú. Ẹlòmíà ló ń kàwé, làákàyè ẹ̀ sì kú pẹ̀lú ìwé tó kà. Ẹ wọ́n ń fowó sún ilé ẹjọ́, táwọn adájọ́ bá gbọ́, ṣé wọn ò ní í gbé? Ṣé kò ní í ṣẹ̀wọ̀n? Ẹjẹ́ àjọ sọ lára ọ̀rọ̀ tó sọ nu wọn, ẹ tún gbọ́rọ̀ wèrè tó tún sọ.
Níjọba mo ti wá débẹ̀, kí ló ṣe fúlù? Ẹ mú ẹ fún wa ní nǹkan méjì méjì ní ìfẹ́ mẹ́ta tí àfa àtọ́lé ṣe fún Ògbómọ̀ṣọ́ tó jẹ́ benefit fún gbogbo òlu. Ẹ fi.
Tí mọ́ọ̀mù ti débẹ̀, kí ni achievement wọn ṣe nínú ìlú adé òpó?
Ìmáàmù ìlú ni wọ́n pè wọ́n. Achievement wo náà fẹ́ rí? Mi ò tábánikà bù kéré. Nígbà tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti débẹ̀ yẹn, wọ́n ti ṣí mọ́sálásí tó mẹ́ta sí mẹ́rin. Tá a bá bù kéré. Ẹ jọ̀ọ́, achievement wo ni ẹ expect kí ìmáàmù ń ṣe nínú ìlú, láì ṣe pé wọ́n ní ọba ìlú, láì ṣe pé wọ́n ní kánsẹ́lọ̀, láì ṣe pé wọ́n ní ṣáàmà? Ṣe bí ìmáàmù lẹ pè wọ́n, ẹni kò propagate Islam, àbí? Now, kí ni tí ìmáàmù fẹ́ ṣe tó ju achievement wo ló tún jù yẹn lọ? Má gbàgbé o, ìmáàmù ń kọ́lé ìwé ńlá lọ́wọ́ o, tí gbogbo yín máa jàǹfààní bẹ́ẹ̀ o, tẹ́ ẹ̀ bá bínú kú o. Ilé ìwé ńlá gan ni o. A ní ẹ̀ sì máa sunkún kú tẹ́rí nígbà tó gun yẹn bá dé, wàhálà ẹ̀ sunkún ẹ̀ kú, wàhálà ẹ̀ gbogbo ẹnu mo fi sọ. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, lára achievement wọn ó ní tí wọ́n tún lọ ṣe Friday, ó gbẹ́ lè sọ̀rọ̀. Eléyìí yàtọ̀ sí complex náà, ṣó ń drag ẹni? Ó yàtọ̀ sí complex tẹ́yìn ń ṣí kiri, nǹkan ayé lẹ̀ ń ṣí kiri. Nǹkan tá a máa mú dọ́dọ̀ Ọlọ́run ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbé dání. Ó yàtọ̀ sí nǹkan ayé tẹ́yìn ń bá kiri. So ẹ lọ apply wisdom. Àwọn èsì inú pé ká máa lé ilé ayé, ní tá a máa jẹ nílé ayé nínú sàárà àtọjọ́ ìgbèdè àlùkìyámọ̀ ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe. So achievement tó béèrè yẹn, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní achievement tó ju ti bàbá ńlá kú bàbá tiẹ̀ lọ. Bàbá tiẹ̀ Mọ̀rúfù, bàbá tiẹ̀, kí ni ipa tiẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Bó tiẹ̀ ṣe jẹ́ mùsùlùmí tó, kí ni ipa tiẹ̀ nínú mọ́sálásí ọjà Agbó? Ṣe báwọn bàbá yín náà pẹ̀lú àwọn tó kówó mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́ jẹ? Ẹ̀yin pípù yìí, gbogbo páàsì yìí ọwọ́ mi ló wà. Àjọ ṣèlú Ògbómọ̀ṣọ́ ni, ìlú Ògbómọ̀ṣọ́ àjọ ní ni bẹ́ẹ̀ kúlẹ̀ kù. So ẹ wo ìlára ṣé wá tí wàá fẹ́ gbọ́ lára tí wèrè tó tún sọ rèé.
Ọba Olúgbọ́n jẹ́ mùsùlùmí ni, Francis lórúkọ wọn. Èyí tẹ́ gbé wá fàtọ́ lé sórí ṣe ẹ̀yin náà fẹ́.
Ó béèrè question kan, ó ní ṣé ọba Olúgbọ́n, ṣé wọ́n jẹ́ mùsùlùmí ni? Ó dáa, ṣé ọba bàbá ọba Ghandi Afọlábí Ògúnmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, ṣé wọ́n jẹ́ mùsùlùmí ni? Ṣé bí kìrìsìtẹ́nì ni wọ́n? Ó dáa, ṣé wọ́n fẹ́ kírun ni àbí wọ́n fẹ́ kírun lẹ́yìn wọn? Ṣé bí pásítọ̀ ló yẹ kí wọ́n yàn láàfin? Kí ló dé tí wọ́n yan ìmáàmù ní ààfin? So bóyá wọn ṣé ohun tó wọn náà wá fẹ́ sọ ókè nísìnyí nígbà tí wọ́n yan ìmáàmù yẹn. So nígbà tó sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n ń pláàni pẹ̀lú bàbá wa Olúgbọ́n láti lè sọ pé wọ́n fẹ́ gbé bàbá wa Ọba Ghandi ṣubú, ṣó possible bẹ́ẹ̀?
Ní kíní kan hidden agenda pé ẹ sáfẹ́ gbogbo ọ̀nà ẹ fẹ́ gbé ọba wa Ghandi ṣubú, tẹ́ẹ̀sì lè rí gbé ṣubú, bẹ́ẹ̀ bá ṣubú ló kù. Ọ̀rọ̀ yóò yé ẹlòmíì, wọn kàn fẹ́ fi kíní ẹ dá jẹ̀sìn sílẹ̀, ẹ fẹ́ máa fi wo abí ẹ̀sìn ni. Wallahi tallahi, kì í sọ̀rọ̀ ẹ̀sìn rárá.
Ṣé ká wá sọ pé bàbá ọba Ghandi àti wọn náà ń pláàni láti gbé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣubú pẹ̀lú pé wọ́n yan ìmáàmù ààfin, láì ṣe pé bóyá mọ́sálásí wà láàfin, láì ṣe pé bóyá bàbá jẹ́ mùsùlùmí? Kìrìsìtẹ́nì ni wọ́n o, pásítọ̀ ni wọ́n o, kì í ṣe pé fẹ́ kírun o, wọn ẹnì kò kírun lẹ́yìn wọn o. Ṣẹ́rí gbẹ̀yìn gangan lẹ máa ń sọ̀rọ̀ tẹ máa ń fi fọra yín lẹ́sẹ̀. Ṣùgbọ́n o àti mọ́mù Ògbómọ̀ṣọ́. So ní ìsìn, ẹni tó bá ti bá mọ́mù Ògbómọ̀ṣọ́ ya fọ́tò, ó ti di ọ̀tá ọba Ghandi ni. Ṣé ìmọ̀ọ́mù ṣọ́ta ọba Ghandi ni wọ́n ni? Ìmáàmù ìṣe ọba, ìmáàmù yìí ń ṣe ọ̀tá ọba Ghandi. Ẹ̀yin gángan lọ̀tá ọba Ghandi, torí ẹ̀yin lẹ fẹ́ kí mọ́mù ó súnmọ́ bàbá wa ọba Ghandi Afọlábí Ògúnmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí. Ẹ̀yin lẹ fẹ́ kó súnmọ́ wọn náà. Ẹ̀yin lẹ ń sọ wípé ìmọ̀ọ́mù, ṣé bí ọba Ghandi, ṣé wọ́n lọ sí mọ́sálásí ni? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ máa dé lẹ́ máa wá translate ohun tí wọ́n sọ pé ẹ̀yin náà ń bá wí? Ìjọ òní mọ́ọ̀mù ti lanu pé lágbájá náà ń bá wí. So ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ò pọ̀dí àpòpọ̀ pẹ̀lú èèyàn kan. Àwọn èèyàn ni wọ́n fẹ́ bá wọn ya fọ́tò. Gbogbo ètò wa sọ pé wọ́n wá ká wọn kò sáàrin a ní bàbá yóò daft. Ó dá ibi tí wọ́n jókòó sí yẹn, ṣé wọ́n bí bàbá ńlá kú bàbá tiẹ̀, bàbá tiẹ̀ àbí ìbù yín? Wọn ò bí bàbá ńlá kú bàbá ẹ̀rẹ́ kó lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá wa láàfin Ọ̀yọ́. Wọn ò bí rẹ, torí pé àwọn yẹn mọ̀ yìí pé alábòsí, ẹlẹ́tẹ̀ẹ́, alábùkù tí kì kò gbé mùsùlùmí dání, orí ibú lẹ gbé dání. Wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ súnmọ́ wọn. Wo yìí tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ tún gbà lé ní nílùú Ọ̀yọ́.
Ash-sharia hiya al-Islam.
Wal Islam huwa sharia. Gba mùsùlùmí agbọ́dọ̀ gbọ́ yẹn yé dáadáa.
Ẹ̀yin bàbá yìí, a ní ẹ̀kọ́ ń dara yín láàmú ni. Wàláì, gbogbo ẹnu lèmi lè fi sọ, ẹ̀ ń dara yín láàmú ni. Nǹkan ò ní ṣe Ìmáàmù Ògbómọ̀ṣọ́, nǹkan ò ní ṣe bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, nǹkan ò ní ṣe wọ́n. Ẹ̀yin lẹ́ẹ̀ padà ṣẹlẹ̀ yàsẹ́. Ohun tó kàn ń dùn mí ni pé àwọn ará àwọn míì tí wọ́n ń dá sí, tí wọ́n jẹ́lẹ́sìn míì, tí wọ́n kàn ń rò pé bóyá àwa yìí ọ̀tá Ọba Ghandi làjà, àwọn òyìnṣọ̀tá Ọba Ghandi. Bàbá wa ní bàbá wa Ọba Ghandi jẹ́. Tí bàbá wa Ọba Ghandi bá pè mọ́mù padà lẹ́nìí, ẹ mọ̀ wípé bàbá wa ni wọ́n jẹ́. So àwọn ìṣọ̀tá àwọn ẹ̀yin lè rí wa bí ọ̀tá tó jẹ́ pé tá a bá fẹ́ sọ tó da nípa bàbá wa Ọba Ghandi, ẹ máa máa bú wa ní. So it's better ká kú ara máa wo wa, ká dẹ̀ máa gbé àwọn ọba tí wọ́n bá ń pọ́n wa lé. Ó ní bàbá wa Olúwo bí ṣe kéré mọ̀ ìfúnra wọn ni wọ́n tún follow mi. Bàbá wa Olúwo wọ́n follow mi pé ọmọ ilé ẹja follow ọmọ yìí. Àìmọye lọ́balọ́ba tí wọ́n wà ní péèjì mi tí wọ́n follow Kàbísanra. So lẹ́bí máa mọ̀ pé wọ́n rí i pé làákàyè wa pé ju tiyín lọ. Wọ́n mọ̀ pé n tá à ń sọ a wà lórí right, àwọn ò sọ sọkúsọ, àwọn ò dẹ̀ sọ ń tá à rí. Ipò irọ́lẹ̀ yìí ń pa fún ọmọ ọmọlé ní ìsìnkú ṣe ọmọ ọ̀rọ̀ ọmọlé kọ́lẹ̀ dẹ̀ sọ, ó rọ́bà fílẹ̀ dẹ̀ sọ, ibi oló ti wá rọ́bà fi ẹ̀rí mú jáde náà. Now ọ̀rọ̀ tó wá sọ tẹ́ ẹ̀ tún fi fọ́ra tẹ́ ẹ̀ tún jẹ́ pé ẹ̀ tún fi ń tàbùkù bára yín, tẹ́ ẹ̀ tẹ́ ọkọ̀ ń fẹ́ ká máa tú àṣírí síta. Ó wá tún sọ yí pé
Ìmáàmù ó ṣe wà tó ní àwọn nǹkan lọ́ọ́ bá ṣe, àwọn nǹkan lò ní bá ṣe, ṣé èyí ò mọ ọmọ tí ń jẹ́sìn sá?
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ọ̀dọ̀ ẹnìkan ni kọ́ lọ gbọ́dọ̀ lọ sẹ́dẹ̀ ẹnìkan. Ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló sọ pé èèyàn kò gbọ́dọ̀ lọ sẹ́dẹ̀ ẹnìkan ni? Ok, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló fẹ́ fìyàn joyè tí wọ́n sọ pé tó bá ti mọ̀ pé òun fẹ́ kú pé òun máa wà lẹ́yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, kò lè joyè ìlú o. Ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni nítorí pé èèyàn kọ́ lọ kí ìrun lẹ́yìn wọn tí wọ́n suspend ẹ̀? Ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o ni wọ́n gbá ní èèyàn kọ́ lọ lùlù fún wọn tí wọ́n lé ẹnìyẹn dànù? Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyẹn. Ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nítorí wípé wọ́n bá bàbá wa Olúgbọ́n ya fọ́tò tọ́torí ẹ̀ tí wọ́n bá bàbá Olúgbọ́n jà? Ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ẹ gbogbo wa ẹjẹ́ àjọ bí wọ́n léèrè, ṣé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ẹ̀yin pípù yẹn daft o. Moruf, o ò ní làákàyè, o kàn ń wí wòròwòro ni. Kó ṣáà sọ pé o exist inú ayé ni, o ò sì exist, o kàn ń fagídí jayé ni. Àwa náà mọ̀ pé o exist. Ṣé 10,000 ti fún ẹ àtàwọn tó kù tí wọ́n fún ẹ 10,000 pé kò fi ṣe data, olùṣèwò kò ti excel inú ayé? Àtiwárí ní data tí mò ń ṣe lásán. Ṣe rí ọmọ ìjọba ẹ̀rí tó ń jápo sáyà lọ́rọ̀ ẹ? Data tó ń ṣe lásán, data kí ló wá ń ṣe o? Àwẹ̀ ṣó o mọye péjì tí mò ń kàn tó ṣà? TikTok, lọ́wọ́ Kàbísọ́ra TikTok o, lọ́wọ́ Kàbísọ́ra YouTube o, lọ́wọ́ Kàbísọ́ra Facebook o, gbogbo ẹ̀ ládẹ̀ máa post sí. Ṣó o mọye data tá a fi post ṣá? Èèyàn kọ́kọ́ ló sponsor àwa, wàláhí tálẹ́ súnmọ́bílà. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ́ ló sponsor wa, bàbá wa Èjìdé àwọn kan náà sponsor wa o. Anybody ò sponsor wa. Àpò mi ni mo ti ń mú owó tá a fi ń ṣe data. Àtẹ̀mí ní Àmọ̀tẹ́kùn Oòduà ní ọmọ Yorùbá tàtà ní Fasco Bless. Àwa rí gbódodo làwa ń sọ. Ẹ̀ẹ́dẹ̀ lè rí olóòórùn lọ́dọ̀ wa. Gbogbo ètò sọ pé ẹ nínú ọjà mọ́sálásí ọjà agbó.
Ó sọ fún yín, àwọn tí ń kírun lọ́jà gbọ́dọ̀ ẹ̀ wò ó, tí ń kírun lọ́jà gbóhùn tí wọ́n ń ṣe ṣéwù olòṣì lọ́pọ̀.
Àwọn oníṣẹ́ à ṣáwọn oníṣẹ́ ló tún kọ́ ọrú mọ́sálásí tí mọ́mù lọ sí yẹn? Ah, ok, àwọn oníṣẹ́ ni bàbá wa Èjìdé, bàbá wa Adé, Sẹ́nitọ́ Adéṣeun, bàbá wa Sàká Balógun, àwọn tó lè ra bàbá ẹ̀ pàjẹ́, wọ́n lè ra gbogbo yín pàjẹ́ náà. Ìwọ náà mọ̀ àti jẹ ni gbogbo yín bá kiri. Gbogbo yìí tẹ̀ ń ṣe yẹn, ọ̀tẹ̀ lẹ́ ń ṣe. Yín náà mọ̀ pé Islam kọ́ lẹ̀ ń gbé dání. Gbogbo ètò wa ní ìfẹ́ bàbá wa Ghandi mo gbé, irọ́ ló ń pa. Ò gbéfẹ́ bàbá wa Ghandi dání, irọ́ lẹ́ẹ̀jọ́ ń pa. Tẹ́ bá fẹ́ ó da gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn, wọn náà wọ́n gbéfẹ́ bàbá wa Ghandi dání àbí? Ẹ jẹ́ kí gbogbo àjọ máa wò. Ẹ jẹ́ kí o kó dọ̀là nísìnyí kí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ àti bàbá ọba Ghandi kan jọ papọ̀, kẹwàá wò bóyá wọ́n nífẹ̀ẹ́ ọba Ghandi lóòótọ́ àbí wọn ò nífẹ̀ẹ́ wọn. Ẹ̀yin rí kí wọ́n sọ̀rọ̀ peace rí? Torí pé wọn ò nífẹ̀ẹ́ peace, torí pé wọ́n mọ̀ yìí pé tí peace bá wà, àwọn ò ní jẹun mọ́.
Gbogbo tí mo ṣe fídíò tí mo ṣe recently tí mo sọ pé, ah, bàbá ọba Ghandi báyìí báyìí ni o, ṣé àmọ̀ pé gbogbo wọn tún wá ń bú mi ni pé o ṣe máa sọ ẹni kinní kan ẹnìkan. Kódà gbogbo ẹ̀yin olólùfẹ́ Kàbísanra, gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélujára Second, Imam gbogbo Ológbòmọ̀ṣọ́ ṣéwù, gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, àdúrà ní kẹjá àjọ máa ṣe. Ṣẹ́rọ́ wọn pípù yìí, irọ́ ni wọ́n ń pa, wàláhí tàlá ìsúnmọ́bìlà, irọ́ ni wọ́n ń pa o. Níta máa fi mọ̀ pé irọ́ rèé o, kò sọ̀rọ̀ pé kì í ṣọmọlé mọ́ o, ó rọ́ba fi ló kù o. Ìjọ wa ni Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ti sọ̀rọ̀ kan gbẹ̀yìn. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń wá gbogbo ọ̀nà láti rí bàbá ọba Ghandi, ẹ̀yin lẹ̀ ń block ẹ àbí? Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ bẹ bàbá wa lórí múmbàrí, wọ́n kọ lẹ́tà, wọ́n wá láti lọ bẹ bàbá ọba Ghandi, ẹ̀ jẹ́ kó ṣeé ṣe nàá. Ẹ wọ́n drag wọn lọ court. Ṣé Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ nígbà tán ní kó step aside, ṣé wọn ẹni kéèyàn step aside? Ẹ máa gbọ́ o, ẹni step aside àbí step aside lẹ́ǹkíní tí bàbá wa ààrẹ àgò ló kọ́kọ́ sọ pé kó step aside. Later, bàbá wa ààrẹ àgò ló kọ ọkọ̀ Ṣọ̀ún in council o. Bàbá wa ààrẹ àgò ló kọ́ o, kì í ṣe Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ o náà gbé Ṣọ̀ún in council lọ kóòtù o. Ààrẹ àgò, bàbá wa ààrẹ àgò ni wọ́n sọ yí pé kí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ step aside. Tí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ṣe níwọ̀n ní right àti yọ àwọn ó ní bàbá wa ààrẹ àgò ṣe kọ lẹ́tà yìí pé wọ́n gbé Ṣọ̀ún in council. Ṣọ̀ún in council kọ́ o, bàbá wa ààrẹ àgò àti ìmọ̀ọ́mù náà jọ ń drag o. Bàbá wa ààrẹ àgò ló drag Ṣọ̀ún in council wọlé o. Ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀kọ́ fi làákàyè sọ̀rọ̀ o. Nígbà tí bàbá ọba Ghandi dé, bàbá wa ààrẹ àgò ló gbé ẹjọ́ lọ bá bàbá ọba Ghandi wípé ìmọ̀ọ́mù gbé Ṣọ̀ún in council lọ kóòtù. Meanwhile, ìmọ̀ọ́mù àti bàbá ààrẹ àgò ni wọ́n jọ ní issue o, lórí pé bàbá ààrẹ àgò sọ pé kí ìmọ̀ọ́mù step aside. So nígbà tí bàbá ọba Ghandi náà dé, ìdèédé tí bàbá ààrẹ àgò sọ náà ni bàbá ọba Ghandi sọ pé kí wọ́n step aside. Ìmọ̀ọ́mù ò lè lọ bólóyè kan mọ́, ọ̀ lè lọ bẹ́ẹ̀ nìkan mọ́. Ẹni tá a pè ní number one ní kí wọ́n step aside. Ta ló dẹ́kun tó fẹ́ gbàyàn? Ṣèbí kóòtù ló dẹ́kun. So téèyàn bá ti gbé èèyàn lọ kóòtù, wọ́n ní ẹ à ń lọ kóòtù, à ń ti kóòtù dé ká ṣọ̀rẹ́ bíi ti bówó. Kí náà ṣe gbé kóòtù kalẹ̀? Ṣèbí nítorí pé kí settlement lè wà, ká má bàa bára wa ní wàhálà, kó má di iṣu àtayányan ní kóòtù ṣe wà. Tó bá yẹ pé ìmọ̀ọ́mù ò gbọ́n pé kán lọ sí kóòtù, ṣé n táwọn ìlà máa kọ́ lọ? Ṣé n táwọn ìlà máa wí ni? Ṣé gbogbo wa yìí máa lè jókòó ni? Abẹ́rò pé bọ́n ṣe ní kan step aside yẹn kò ní dí wàhálà ńgbà náà. Ìmọ̀ọ́mù gbọ́n ju gbogbo yín lọ ni ìmọ̀ọ́mù ṣe lọ kóòtù. Ẹ̀yin tẹ́ wá sọ pé ń lọ kóòtù, ń lọ kóòtù, tí wọ́n yé wọn láti fún settlement ni. Kì í ṣe nítorí pé kọ́ lè yẹ̀yẹ́ kábíyèsí, kì í ṣe nítorí gbogbo yín ibi gbogbo yín dẹ̀ kàwé, ẹ̀rẹ̀ ṣe bí òpònú, gbogbo yín sì mò ń tọ́ irọ́ lẹ̀ ń pa. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin blogger náà tẹ́ ẹ̀ ń fi àwọn irọ́ sọ̀rọ̀ síta, ẹ bímọ o. Ìmí tí ó ìbímọ nu ìwọ máa bímọ lọ́la o. Má wàá gbàgbé pé wọn náà máa dépò tó ga lọ́la o. Kó má lọ jẹ́ sí pé déédéé tó ń rò sí mọ́ọ̀mù ni ó padà ṣẹlẹ̀. Kò tẹ̀ sí pé kó má lọ jábí. Gbogbo tí gbogbo wa pátápátá tá à ń rò sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí. Àtiwọ́ tó ń wò mí, àtiwọ́ tó ń gbọ́ mi, déédéé ohun tá à ń rò sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ yóò ṣẹlẹ̀ wa lórí, yóò ṣẹlẹ̀ àwọn ọmọ wa lórí. Gbogbo bá a ti ń fẹ́ kó rí fún mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ẹ, yóò jẹ́ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú wa. Bẹ́ẹ̀ ni bàbá bàbá Ghandi, kò sí tó kàn mí pẹ̀lú tiwọn. Bàbá gbogbo wa ni wọ́n, ọba wa ni wọ́n. Gbogbo tí wọ́n bá ń ṣe kò sí tó kàn wá. Àmọ́ pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn, ẹnìkan ò lè sá lọ fẹ́nìkan o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n máa jẹ mọ́ọ̀mù wọn lọ, bàbá bàbá Ghandi wọ́n máa jọba wọn lọ. Aburú ò ní ṣe ọjọ́, aburú ò ní ṣe àwọn méjèèjì lágbára Ọlọ́run. Aburú ò sì ní ṣe gbogbo àwa tá a nífẹ̀ẹ́ òdodo ní o. Gbogbo àwa tá a nífẹ̀ẹ́ òdodo, tá a nífẹ̀ẹ́ òdodo, aburú ò ní ṣe wá. Gbogbo àwa tá a wá sọ pé irọ́ là ń kó kiri, pẹ̀lú ògo tọlọ́run, pẹ̀lú ògo tọlọ́run, déédéé bá ti ń rò yẹn sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ yẹn, yóò rí bẹ́ẹ̀ fún ẹ, yóò rí bẹ́ẹ̀ fún gbogbo ẹbí ẹ látòkè délẹ̀.